Ẹ̀gbọ́n, ṣé ilẹ̀ òṣù mọ́ Nàìjíríà mú?
Ilẹ̀ sùn.
Ṣé ilẹ̀ ọ̀mọ́ mọ́ Nàìjíríà?
Ilẹ̀ mọ́.
Sóòrùn ọ̀wọ́ Nàìjíríà mọ́?
Òòrùn wọ̀.
Sóòrùn òmú mọ́ ni?
Òòrùn mú.
Sótútù òmú mọ́ ni?
Òtútù mú.
Ilẹ̀ ọ̀mọ́ mọ́ ni?
Ilẹ̀ mọ́.
Kẹ wèrè ọpọlọ rẹ, kí ni wọ́n ń ṣe ọtọ wá lọ́pọ̀ tó Nàìjíríà sí?
Kò sí tó ṣe
إن الله لا يغير ما بقوم
Láyé kéjì irun máa bí àǹfọ̀sìkì.
حتى يغيروا ما بأنفسهم.
Tá a fi ń ṣàdúrà kọ́lọ́ bá wa tó Nàìjíríà ṣe, Ọlọ́run kó tún wọ̀ ṣe, kó tèmi náà ṣe.
لا يغير ما بقوم.
Àwa là ń da Nàìjíríà rú pọ̀, Nàìjíríà ò fìgbà kankan dàrú.
Àwa là dá.
Àwa là dá ara wọn fi ń ṣe pé báyà Nàìjíríà ni ọ̀dà kí náà kan Ọlọ́run bá wa tó Nàìjíríà ṣe, àdúrà tí ò ní gbà. Ó ti dá Nàìjíríà, ó ti dá bí ó ṣe dá.
Àmín.
Àbí ó ti dá Nàìjíríà, bí wọn bá tún fẹ́ gbọ́nà kúrò ní àṣà yín níbà yìí, ó tún pé lọ bò mí, àyè ń bẹ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Kìí sọ̀wọ́ èyí tá a gbà kọjá yìí nìkan ní ọmọ wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, kí wá ní kí ní ẹgbẹ́
Àyè bẹ́ẹ̀.
Ṣé kó yí òun Nàìjíríà sọ̀sán ni àbí kí Ṣé làtúnṣe tá àbáwá là dá?
Àmín. Àwa ni kọ́nà wọn tún ṣe.
Àwa náà lè fẹ́ náà pé ìwọ Ọlọ́run tún wá ṣe o, tún wá ṣe o. Nígbà Ọlọ́run ó tún Ádámà ṣe, ó ṣàdúrà. Kí ló sì ṣe ládùúrà? Ó lọ bánà.
ربنا ظلمنا أنفسنا.
Wa in lam taghfir lana.
وإن لم تغفر لنا وترحمنا
Allah.
لنكونن
من الخاسرين.
Ẹ jẹ́ ká máa pa àṣàbòsí fúnra wa lórílẹ̀‐èdè yìí. Àṣàbòsí fúnra wa. Gbogbo tá a pè, ẹ má ha kankan fẹ́ni kankan o. Ẹ má ha kankan fẹ́ni kankan. Ẹni bí wọ́n pa kọ́kọ́ ta.
Àmín.
ربنا ظلمنا أنفسنا.
A ti kóra wá sí.
ظلمنا أنفسنا.
Nígbà tó yí ànáyé Ádámà lọ́wọ́ lòun náà pariwo bẹ́ẹ̀ pé sọ dáhùn náà àǹfọ̀sànà.
ظلمنا أنفسنا.
Ẹ́
ظلمنا أنفسنا.
Tí wọn náà mọ̀ fẹ́ àti ṣé àṣàbòsí fúnra wa.
ظلمنا
أنفسنا.
Àkóra wa sí àyàrá wa jẹ.
ظلمنا أنفسنا.
Bámúbámú la yóò ẹ̀ka àmàgbé mi pẹ̀lú mí ní ìwà táwọn wù.
ظلمنا أنفسنا.
Allahu Akbar.
ربنا ظلمنا أنفسنا.
A ti kóra wa sí o, àwa la ṣàbòsí fúnra wa o.
وإن لم تغفر لنا
Ọba wa lè forí jìn wá.
وترحمنا
Tó ṣàánú wa, tó kẹ́ wa.
لنكونن من
الخاسرين.
Inú ẹ̀ṣẹ̀ la gbé ń jí, ibẹ̀ la gbé ń sùn. A sì padà bí ẹ̀ṣẹ̀ náà.
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run ní ìbàjẹ́ gòkè ó gbòdò.
ظهر الفساد في البر والبحر.
Ẹni kó lórí ibú ọmọ ṣe pọ̀ tó Nàìjíríà nísìnyí. Ẹ́
Àwọn ọmọ náà sì.
ظهر الفساد في البر والبحر.
Ọmọkùnrin bá ń dirí tí ń fi nǹkan tí tó wá wọ ọmọkùnrin lọ́ọ̀kan tí ọ̀dọ́ ọkùnrin mọ́, tó wá jẹ́ pé tóbìnrin ń ṣe orí ń jọ̀hún tàbí kóbìnrin sọ̀sọ́ sórí ló wá lọmọkùnrin ń ṣe. Sàlámù náà hàn fún sà.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ ti gòkè ó gbòdò, ìbàjẹ́ ti gbẹ ní ó gboko. Allah.
بما كسبت أيدي الناس.
Wọ́n láwọn èèyàn lẹ́kọ̀ọ́ yín bíbà yìí, wọ́n bọ́ sí gbangba, wọ́n lọ sọ ní pariwo pé ebi ń pa wá o.
Ọmọ tara rẹ̀ jẹ, àbí èmi ò sí lóko?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi ò sí lóko, ọmọ mi bẹ́ẹ̀ lu èbó.
Bẹ́ẹ̀ni.
Èmi náà lóko.
Bẹ́ẹ̀ni.
Inú ilé mo jókòó sí. Ẹ wá dákun tó yọ lọ́ta ní òòlù oko, ṣé wọ́n lọ ní tó mò ń jẹ wá fún mi ní?
Àbí.
Àwa ń pariwo pé mi pa wá.
Yes, uncle.
Àdúrà kọ́lọ́kọ́ tún wá ṣe ní ẹjẹ́ àṣẹ. Àdúrà kọ́lọ́kọ́ bá wa tún Nàìjíríà ṣe, kò sí tí ó tún ṣe lára Nàìjíríà, àwa ni ó tún ṣe. Káwá tètè bẹ lọ́hùn, kọ́lọ́kọ́ gbàdúrà wa.
Àmín.
Ó já sí pé ìtúnwáṣe tí ó tún wá ṣe, kó tètè tún wá ṣe ká tó kọjá àlà.
Àmín.
ظلمنا أنفسنا.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.